Ṣé olóòyà ayùn tó sọ̀rọ̀ fún wọn tí wọ́n fi bí sùn? Ó làwọn alága kò rọ́mọ gbẹ́jọ́. Ọ̀tún Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ kígbe ló ń wá. Ọ̀sán ló wà ara sẹ́ gbogbo wọn sá kíjokíjo wọn bọ́ mi jà wọ́n jẹ̀bi omi. Apá kejì sinimá ti tó Ọ̀tún Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ rẹ̀. Ó ti jáde kàṣàgbà. Multi-million naira project ni. Kọ́jọ́ irinmilókun abuyaya. Ẹ ò tí ì rí kankan nínú apá kìíní Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀. Apá kejì tó jáde ní kẹ́ra kẹ́wò kẹ́gbóṣùbà. Ronke Ojo Sojú Òkè produce ẹ̀ ó lé kékeré. Pẹ̀lú àkàmọ́yé ìràwọ̀ òṣèré ńláńlá tó kópa nínú ẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ apá kìíní àtàpá kejì. Subtitled in English.
Mi ì wá sínú ayé láti wá dalé ẹ̀ láàmú.
Baby, I'm 6 weeks gone.
6 weeks? Is it true?
True that what? Pé kí ló ṣẹlẹ̀?
Adúrú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ẹ, kó o tiẹ̀ lè pè mí kó jẹ́ kí n rí gbọ́.
Bí mo ṣe dúró yìí, ṣé mi ò tó ìyá ẹ lé?
Ìyẹn gbogbo lẹ fi tẹ́. Torí bí mọ́mí ṣe wà yẹn, ọmọ méje lọ bí. Kéde wọ́n yẹ kọ́ bí wọn, ó ti bírú yín dànù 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 dànù.
Nǹkan tí mo rí ní text message yẹn ni pé kílé aláyọ̀ mi kó má bàa dàrú, pé kí wọ́n á rí òun kí n dẹ̀ má sọ fọ́kọ mi.
Ẹ̀yin ò ríyàwó yín, ẹ wá wá kiri. Lágbára Ọlọ́run ẹ̀ ní ríyàwó.
Olúwa o!
Tí bá jẹ́ àbúrò ẹ̀, ṣó máa ní kí n lọ ṣẹ́yún tó yẹ pé mi ò ní rí láyé mi tí wọ́n á jàjà ní fún wọ.
Pè mí, jẹ́ kí n fọ́ fún ẹ̀, má lọ sa àbí kó pé ọmọ ọ̀dọ̀.
Baby, mi ò lóyún sẹ́sẹ̀ àtọwọ́ mi sẹ́. Mommy will give me the phone. Hello? Mommy? Hello?
Ìyàwó yín nìkan kọ́ lẹ̀ ní o, àwọn ọmọ yín máa pòórá.
Ṣé kì í ṣe ìwọ ló fà á? No, you tell me. Irú ọkùnrin wo ló lè gbà wò yìí?
O tó insist pé ò ní yọ, o fẹ́ ṣèkà ni, Ọlọ́run lè nígbà fún ẹ.
Mo ní ta ló fún ẹ lóyún?
Oh, Daddy. Ìsìn wo ló gbọ́ ọgbọ́n mi sọ fi o pé èmi tèmi ó lọ fún wọn lóyún síta fún kí ni tó bá gbé ọmọbìnrin wálé wá bá ẹ tó ní yes, mo fún wọn lóyún, mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ iṣu lọ́kà, kí ló fẹ́ ṣe sí.
Òkú ẹ̀gbọ́n ò lè ṣe kankan fún ẹ títí títí tí o bá eliminate ẹ. Tí n bá mú ẹ kúrò nílé ayé ìlọsọrùn, màá wo bó ṣe fẹ́ gbádùn ilé aláyọ̀ yẹn.
Oh yeah, baby. Ìfẹ́ má jẹ́ ká jà mọ́. We're not meant to hurt each other, baby. Má jẹ́ ká jà mọ́. No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀. Nothing good comes out of it. Comes out of it, yeah. Till our love life goes sour. Let's not make our story end here. Let's not wait till our love life goes under. Our wedding ring is.
Adé!
Yes, dear. You called me?
Yeah, I did. Ṣó ti wọ living room yìí léni?
Not at all.
So n try láti sọ fún mi pé TV yìí wà on láti àná di èní. Ọdún nonsense wo nìyẹn?
Oh yes, I was so tired last night. So ó rẹ̀ mí ni mo ṣe gbàgbé lọ sùn.
Ó dẹ̀ máa rẹ̀ ẹ́ pa ni. Ṣé ń gbá rọ́gbì lórí ẹ̀ ni? Kí ni gbogbo wrong pass tó ń fún mi yìí?
What do you mean? Àwọn tó ń ṣe ò ti padà lẹ́yìn àbí? Ó dẹ̀ rántí nǹkan tí mo fojú ẹ̀ rí níjẹta. Ó rántí bí mo ṣe lù ẹ́ níjẹta. Chinchin tó ń dín lórí ẹ̀ yẹn, chinchin tó wà lórí ẹ̀ yẹn, ó máa tó bá ẹ̀ ń sìn.
Tó ń dín lórí àwọn ta ni? Ṣo fẹ́ gbọ́? Tó bá lò lè já nírò, máa yẹ pé mi gan lè rán níbù. Tó bá bí ẹ̀dá kó bẹ̀rẹ̀ wèrè kankan lẹ́nu. Tó bá ní drọ́gbà tó wà lórí ẹ̀ yẹn, ó le, máa jẹ́ kó yẹ pé ó gbọ́ lára tèmi gan.
O má bínú, èmi ti gbàgbé pé ó ti fẹ́ sí ẹ, oró léyìn, ó dẹ̀ ti fẹ́ gbede nìyẹn. Ó dàbí pé o ò wo aago ọwọ́ ẹ àbí? O ti ríṣẹ́ sí kwari.
Ẹ máa wo bọ̀bọ̀ yìí o, ẹ máa wo bọ̀bọ̀ yìí o, bóyá ó dẹ̀ mọ̀ pé mo sá kúrò níbi tó ti fún mi lábẹ́rẹ́ mi. Ẹ̀mi ò gbọ́ abẹ́rẹ́ mi pé ṣo fẹ́ gbọ́, kò sẹ́ni tó máa jáde nínú èmi àti ẹ̀. Wá ríran wò mọ̀ ń bọ̀.
Inú àti wá jẹ́ kí wá ó dà kó ṣe èrè.
Àwọn olóhùn halẹ̀.
Kò sẹ́ni tó máa jáde láàrin èmi àti ẹ.
Oh, bring it on. Bring it on.
Ti gbọ́.
Màá jẹ́ kó yẹ pé ò kì í ṣe ọmọ rẹ bíi custard, you are a bastard.
Ọmọlé olórogún.
Eh, oh, òun wine spirit mi àbí? Òun wine spirit mi.
Wá.
Mélòó gangan òun ni bí tú ẹ tó fẹ́ lọ dó tó fi máa dènà de train.
Mo ti gbọ́.
Even gan, trailer bàbá ẹ tó bá la ní àlà wà láì kò lè rọ. Mélòó lára ẹ tó sọ pé yàrá kan gbà ẹ?
O ṣe o fẹ́ rí ṣò máa jẹ́ kó yé ẹ lẹ́nu iṣẹ́. Kò sẹ́ni tó máa jáde nínú èmi àti ẹ.
Èmi.
Kò sí ẹni tó máa jáde.
Èmi máa ní. Ó kì í jẹ́ kí n sọ nǹkan tí ò yẹ fún ẹ.
Mo ń gbọ́.
Torí pàkúté ń dọdẹ, ìgèrè ń dọdẹ. Gbogbo ìhàlẹ̀ pàkúté ẹ̀dẹ̀ rè ẹran ń gbó lásán lórí ìhàlẹ̀ mọ́, kì í ṣe bí ẹja odò tèmi.
Alẹ̀! Ẹja bí báwo? Tí wọ́n bá lè ja ni wọ́n máa jẹ́ kó yẹ pé ìgèrè lèmi. Máa gbọ́n ẹ̀dànù nínú odò. Ṣo fẹ́ gbọ́? Omi ló wà lẹ́yìn ẹja tẹ́ja fi ń ṣe fáàrí. Gbogbo wèrè yẹn kò lè wọ́ọ̀kì lẹ́nu ṣọgbọ́n.
Tó bá máa yí ní kèmí máa yí ní padà o. I will beat you like a baby.
Ọmọlé olórogún, wo gbogbo proverb tó ń lò. Ṣó wá rí àtàyí nìkí àtàyí ní padà. Ẹnu ẹ̀ lájọ wà yẹn. Parí ṣó! Ṣó gidi gbàgbé gbogbo ọ̀fíìsì àjì mo yọ ògùn forí àyè. Ó yẹ kó mọ̀ pé ó wà lórí mi.
I will beat you.
Beat me.
I will beat you.
Beat who? Tí màá ṣe pé mo mi ìfẹ́ jẹ́ kára mi pọ́n.
I will beat you.
Ìwọ. Yẹ ọ̀pá mi o.
Máa pa ẹ́ o.
Domestic violence.
Máa pa ẹ́ o.
Domestic violence. Adé.
Má máa rúdù sí mi.
Domestic violence. Ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ lélẹ́yìí o.
Mọ̀kọ́ kọ ẹni ní.
Àwọn tó ní ká máa máa sọ̀rọ̀ dà báyìí o. Ẹ kúkú pọ̀ ní.
Kọ́kọ́ mọ̀kọ́ kọ ẹni ní. Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí mọ́.
Kúkú máa kí mi. Kúkú kí mi.
I will kill you. Èmi tí bá pa ọmọ ilé mi.
Yẹ má lo bàtà. Ọkọ mi má lo bàtà ní bàtà yẹn ni mi ò láìkí o.
Tí ìbá ṣe ìfẹ́, tí ìbá ṣe ìfẹ́ tí mo.
Gbogbo ara mi máa pọ́n sí i o. Tó dẹ̀ mọ̀ pé bàbá rẹ̀ lọ́fíìsì. Tó jẹ́ máa kú lọ́fíìsì o.
No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀. Nothing good comes out of it. Comes out of it, yeah. Till our love life goes sour. Let's not make our story end here. Let's not wait till our love life goes under. Our wedding ring is a symbol of unity.
Hello, sir.
So, hey, how are you? Ṣé wàá pa?
Mo ti pe nọ́mbà madam títí títí kò lọ. Ló jẹ́ kí n pe tiyín. Accident kékeré ló ṣẹlẹ̀ sí Monílọ́lá.
Kí ló ṣọmọ mi?
Mo wà ní staff room, mo sì sáré wá pè mí nìyẹn pé òun àtàwọn ọ̀rẹ́ jọ ń ṣeré, ó wà ní accident.
You know what? Please hold on, I'm coming. Mo ń bọ̀ right away. Please, ṣé gbọ́?
All right sir, ẹ má pẹ́ sir. Ẹ má bọ̀, ẹ má bọ̀ sir. All right sir.
Kí ló kọ mi? Wọ́n shut down kíá náà. Not that little.
Yeah, see how time flies. Èmi ti ń lọ nìyẹn. Ìyàwó, ibo ló fi kìsì? Kí ẹ mọ̀ ni.
Èṣù lòun fẹ́ bẹ́ẹ̀ gbé. Ó ní kò sáyè. Àyè tó wà lórí góńgó mú ẹ̀yẹn ti tó. Ìwọ, èmi rò pé bótrọ̀ ni ẹnì, ó yẹ kó fò kọjá ni.
Ok, mi ò lè fò kọjá, jọ wá lọ sílẹ̀kùn.
Ó dàbí pé o ké tí sápò gba tí mo bẹ̀ sọ lẹ́ẹ̀kan. I have made my pronouncement that there shall be no entry nor exit in this house. Not until tomorrow morning, and my decision stands.
Ṣé wèrè wà lórí ẹ̀ ni? Ah, irú decision wo nìyẹn? Kémi má lọ síbi iṣẹ́. What are you trying to say?
Ṣé mi náà lọ ni?
Mi náà lọ bí iṣẹ́ mi, ó mọ̀ àbí? State of equilibrium la wà, 1-1.
O ti ń fẹ́ sísí kù o, o dẹ̀ ti ń fi ọwọ́ họ mú. See, if you don't stand up now and open that door, máa change ẹ̀ fún ẹ o. I will change it seriously. You aggravate anger mi o, I will change it o.
Ah, ò ṣe. Ó ṣe kí ni kò fún ẹ? Level tí mo fẹ́ gangan nìyẹn. Dialogue yẹn gangan ló ẹ̀ṣẹ̀ sọ yẹn. Mo fẹ́ ká change ẹ̀ fúnra wa. Kó change ẹ̀ fún mi, kémi kan change ẹ̀ fún ẹ. Kájọ mọ bó ṣe ń lọ.
Oh. Ademide, just calm down. Calm down, calm down, calm down. Okay. Dear, má bínú. Bí mo ṣe ń ro ọ̀rọ̀ yìí, òun kọ́ ni ìwọ ṣe ń ro. I don't want you to take this matter too far.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Please, please, just take it easy. I'm sorry. Wà lọ ṣílẹ̀kùn fún mi.
Ó dàbí pé o mọ̀ pé Tómiláyọ̀ ló ń bàtà. Ó fẹ́ ṣe nìyẹn, ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè já arọ́nà lọ. Ó fẹ́ gbọ́, kò sí ọ̀nà tó fẹ́ lọ lé nìyí. Àbí àyíníkẹ́ àtàyínípadà tó ń sọ leléyìí, ṣó fẹ́ gbọ́? Ìbàdàn ló mọ ò mọ láyípo. Wàláhì ò lè jáde kó ń bíbà. Ṣó bá tún fẹ́ gbọ́ o? Tọ́lọ́run bá sọ pé ọmọ ọ̀dọ̀ mi, ìwọ sílẹ̀kùn, èmi fẹ́ wọlé, máa dámọ́ lọ́run ló ń pè bàbá kò sáyẹ̀ ń bíbà yìí. Ẹ wo, ṣó ló lè pààyàn ni? Èmi gan ready àti kú. Kó wá sọ fáwọn ẹbí ẹ pé kó má wọ́dà, kó má wulẹ̀ wá, torí tó bá wá ìta ló máa sùn. Allah wà sáré.
O ò ní ṣílẹ̀kùn. O ò ní ṣílẹ̀kùn.
Ẹ ká lọ lórí romantic. Ẹ wo.
Téèyàn bá ti fẹ́ fẹ́ ìyàwó báyìí, ṣe ni kó máa gbàdúrà pé kó kọ́lọ́run má jẹ́ kéèyàn ṣí ìyàwó fẹ́. Olórí burúkú ìyàwó ni mo fẹ́, wèrè pọ́nbélé.
Ọlọ́run bàbá dáadáa, bí mo ṣe lọ Bible study tó yẹ kó jẹ́ wèrè ọkọ ló máa dá sí mi lágbàdá. Eléyìí ò dá o, eléyìí ò dá o, àmọ́ máa ṣàtúnṣe ibẹ̀ fúnra mi. Lóṣì a máa exchange ọ̀rọ̀ pẹ̀lú obìnrin, ó dẹ̀ sọ pé wọ́n kó ẹ.
Wọ́n kó ẹ. Bóyá ló gbẹ̀kọ́ rárá, bóyá dẹ̀nà kó ẹ rárá. Mi rò pé orí ẹ pé láti fi gba ẹ̀kọ́.
Dákẹ́! Tó bá rán mi lọ́lé, kò sẹ́ni tí màá jíṣẹ́ fún. Ṣó ló ya wèrè ni? Gbogbo wọn ti jáde ńlẹ̀ wa, kò sẹ́ni tí màá jíṣẹ́ fún. Ẹ wo olùsí ọkọ̀ òfò.
Ọwọ́ tí yún mi máa scratch lórí ẹ.
Gẹ́gẹ́gẹ́ mo gẹ́ sí ẹni. Scratch yẹn gangan ni mo fẹ́. Kò scratch kí wèrè lè ṣe. Sórí ṣèdí ajá tó so mọ́rùn yẹn, òun ni màá fi fà á. Ikú ẹ̀ rè.
Wá lọ ṣe bí wèrè kó wò ó.
Olóṣì wèrè ṣọ́kànlélẹ́yìí Ọlọ́run. Ibo làwọn fine boys tó máa ní baby, I love your person. Ó dẹ̀ wá fi wèrè wèrè. Èmi ni kí n má lọ wò. Ṣọ́kànlélẹ́yìí jọ torí Ọlọ́run. Olùtẹ́ni wo lo ní tó sọ fún mi pé kí n má lọ wò? Ó dà mo ready àti wò ó. Jẹ́ kí gbogbo aráyé mọ̀ pé mo fẹ́ wò ó.
Tó ń ṣe bíi tíkà bọ̀dí yìí kó wò ó.
Fílẹ̀ ìwọ ọmọ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi. Tó mọ̀ olórí burúkú, ọkọ̀ òfò, òìrí wèrè. Kí ni mo ṣe mo dẹ̀gbẹ́ wọ̀ fún ẹ? Ayé ẹ̀ máa bàjẹ́.
Ọkọ, kí lẹ sọ pé ó ṣọmọ mi gangan?
Òun àti àwọn ọ̀rẹ́ ni wọ́n jọ ń ṣeré. Kò dẹ̀ pé ní wọ́n sáré wá pè mí pé mo nílò láti nǹkan bọ̀ fún. Ìgbà tá a gbìyànjú láti yọ títí títí tá a rí yọ. Òun ló jẹ́ kí n pe nọ́mbà yín. Ìgbà tí nọ́mbà yín ò lọ, mo wá pè ti daddy ẹ. And that's why we're here.
Ẹ̀yin, kí ló wá ṣe gangan? Kí ló wá ṣọmọ mi?
Don't get me mad. You need to calm down. The doctor is attending to her. Calm down. Please. Calm down.
Uncle, ọmọ mi wà ní school yín, ó wà ní kẹ́yìn, ẹ wá sọ pé ó ti nǹkan bọ̀ fún, àbí ẹ sọ fún mi ipò ọmọ mi ti nǹkan bọ̀ fún, nǹkan ṣọmọ mi àbí?
Listen, please.
Ìsún nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ mi.
Ìsún! Mo ní kò rántí condition tó wà.
Okay.
Ṣàánú mi o. Remember your doctor.
Ṣọmọ mi.
How are you? How are you?
Please come to my office.
Okay.
Ẹ wá, ẹ wá, kí la fẹ́ lọ ṣe lọ́fíìsì gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi?
Calm down, calm down, calm down.
Eh? Okay, okay.
Calm down. Doctor wà on it. Níbo ló lọ?
A ti try gbogbo nǹkan tá a expect pé kó lè work out fún ọmọ yẹn, but kò work out because nǹkan tí ọmọ yẹn gbé mi yẹn, ó ti hang sọ́fun ẹ̀ and it's really affecting her breathing.
So, Doc, what option do we have?
Surgery.
Sọ kí lẹ pè? Surgery. Fọ́mọ mi.
Isun, we have to do the needful. We have to do it. I mean, ní option bíi tàbádé yìí, a máa fi lè sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. It's either they take it out or we leave our child like that. Something has to be done.
It has to be done. Okay, fine. Doctor, is that the next best option that we have?
That I can guarantee. Yes.
Go ahead.
Eh? Come go ahead.
Yes.
Come go ahead.
It's okay, fẹ́ ká ṣe. Ṣé a máa fi lè sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni? Nǹkan tá a lè ṣe nìyẹn náà.
Ah, Ọlọ́run.
Don't be like this, woman. Don't be like this. Eh?
Ah, jọ̀ọ́ kó mi yọ nílé tí mo kóra mi sí. Ṣàánú fún mi, Ọlọ́run. Wọ́n fún mi ní lọ́lá another chance, Ọlọ́run jọ̀ọ́.
Madam, there will be no problem. All you need to do is to sign a consent form and pay 75,000 naira deposit.
Where do we sign? How do we sign? We sign in here. Yeah.
Just go to
Please, we need to go ahead. Please, we need to go ahead. Yes, excuse me.
DJ Dmix àbí kí náà gbórúkọ ẹ̀, kí náà pè é?
Sir, ẹ káàsán sir.
Tí n bá káàsán nǹkan, jọ̀ọ́ jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Nínú establishment mi yìí, ṣé o ní ₦1 ńbẹ̀?
Rárá sir.
Good. Ìgbà tí mo wá ń tí mo ń try láti build ẹ̀, ṣé o tiẹ̀ bá mi, o tiẹ̀ assist mi díẹ̀, ipò tiẹ̀ fún mi bá bí ₦20 àbí ₦30? Nínú ẹ̀.
At all sir, ẹ employ mi sí bíbá yìí ni sir.
Jọ̀ọ́, nínú will mi, ṣo rò pé màá will bíbá ẹ̀ fún ẹ?
Èmi ò mọ́rù àtẹ lè fẹ́ kọ sí mi, ó possible.
Ah, sorry, mo ń ṣe mistake, mi ò lè will ẹ̀ fún ẹ. Kí ló dé jẹ́ pé ìgbà tó bá ń wù ẹ́ ló máa ń wá ibi iṣẹ́? Àná mo débì wọn ní ò wá.
Ẹ má bínú sir. Ṣẹ̀rí mo ní little domestic problem, torí ẹ̀ ni mi ṣe lè wá ibiṣẹ́ lánàá sir. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Lò ṣe wá lánàá torí domestic problem. Oh God. So torí domestic problem tiẹ̀ o fẹ́ fi affect business mi.
Ẹ wo, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, irú ẹ̀ ò ní wáyé mọ́, kò ní wáyé mọ́, mo promise yín.
Okay. Kò lè ṣẹlẹ̀ mọ́. Kò lè mọ̀, kò lè ṣẹlẹ̀ mọ́. Torí pé iṣẹ́ ẹ̀ ti dópin bí.
Ẹ jọ̀ọ́ sir, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Kí n jọ, ilé ẹ̀ ti ń ga ju onírì mi lọ. Bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò ní tẹ ilá yẹn ká. Instead, màá gé péwú ni. Sórí DJ tó ń jẹ́rìí lẹ́lọ́kan yẹn, òun mo ṣẹ̀ gbà. So your service is not needed here anymore. Security, with immediate effect, push this guy out of this place and tí n bá tún rí ẹsẹ̀ yẹn bì, ẹjọ́ ń lọ ni.
Ọ̀gá, ọ̀gá.
DJ, DJ, ẹ jọ̀ọ́. Ẹ ṣáà mọ̀ tó ga sọ, ẹ wá máa lọ bá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣọ́gà bínú tó yẹn ni.
Kò yé mi náà, but bó ṣe ń sọ̀rọ̀ yóò dàbí wọ́n ń bínú.
Mo dẹ̀ ti kó àwọn orin tuntun wá o. Ah, tó yẹ kí tí n bá sọ lẹ̀ bíbá ẹ máa dàrú ni.
Ẹ máa play àwọn orin yẹn next season, ẹ wá máa lọ bá, ẹ jọ̀ọ́.
Mr. Akinloye, madam, ẹ máa ní láti ṣọ̀kan ọkùnrin ni o. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. A dẹ̀ lè sọ pé torí ẹni tó ti kú ká wá sunkún láti sìn títí di next year, kò mí pé kẹ́ni tó ti kú kó dìde o. Ẹ máa ṣọkọ ọkùnrin ni o. Ẹni tó bá sọ pé irú eléyìí ò dùn yín, kó náà mú tiẹ̀, kó lù pa, kó fi wo bó ṣe ń ṣèyàn lára. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jà rírú ẹ̀ mọ́, Ọlọ́run ní ṣe ń tẹ̀lé tẹ̀lé o, Ọlọ́run bá dáwọ́ bí dúró o. Kò ní ṣẹlẹ̀ sí mọ́, kò ní ṣẹlẹ̀ sáwa náà o. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run mo bẹ̀ yín, ẹ má rojú.
Ìsun ìsun ayọ̀. The same thing tí mo fi ń kọrin sí ẹ létí, òun náà làwọn náà débi àti tún repeat yìí. Àwọn méjèèjì ṣáà lè ya wèrè at the same time.
Kódà èmi gan ti bá sọ̀rọ̀ títí.
My love, please, please take it easy.
Ẹkún yìí ṣáá ni.
Everything will be fine.
Àwọn àlejò kan ni wọ́n ń béèrè yín sà.
Àwọn wo tún ni láti bọ̀?
Wọ́n ní delegate làwọn láti school aláìsí.
Mọ̀mí, ọmọ mi láláìsí.
Gbogbo ẹni tó bá ti kú aláìsí ni. Bólókùn bá ti kú àmọ́ dàgbò ẹ̀nù ni.
Hello? Tell them to come in.
Okay, sir.
Tell them to come in.
Okay, sir.
Don't do this again. Don't do this. Don't do this.
Ẹ máa wọlé, ẹ máa wọlé. Ẹ ṣé.
Mr. and Mrs. Akinloye, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àṣẹ̀yìndè, àní rírọ̀ ẹ̀ mọ́. School authority ni wọ́n rán wa láti wá sympathize pẹ̀lú yín pé àní rí òkú ọmọ mọ́. We're sorry.
Madam, we are sincerely very sorry for what happened. But mo fẹ́ kí ẹ mọ̀ wípé ewé kan ò ní jábọ́ lára igi kí Olúwa má mọ̀ sí. Gbogbo wa la mọ̀ pé ó dùn yín, ó dẹ̀ dùn àwa náà. But mi ò fẹ́ kí kẹ́ bara jẹ́ ju bó ṣe yẹ lọ. Ọmọ tó máa kúkú sí ni kò ní kú lójú ẹni. So we're very sorry, ma.
Hey. Hey. Ó ti dá. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú dìde. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín? Ṣé ẹ ti bímọ?
Ah, èmi ò tí ì bímọ rí, but àwọn ti bímọ rí.
Ẹ̀yin ò tí ì bímọ. Ẹ̀yin ti bímọ.
Àti bí.
Ó dà bẹ́ẹ̀. Ṣé wá lè gbàdúrà pé kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi kó ṣẹlẹ̀ sí yín?
Ẹ má ṣe àìdáhùn, wọn béèrè question ni.
Madam, madam.
You killed my daughter with your incompetence and carelessness, and you're here sympathizing with me.
Wọ́n kọ́ ẹ pè ní
Ẹ dúró, ẹ mọ̀ kó dídí ọmọ lẹ pa mí ni. Ọmọ ẹ wá ń sọ fún mi sorry. Sorry, ẹni kì í sorry, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ wò.
Ok o, mo ti sorry, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan. Mi ò ní ṣépè fún yín, mi ò ní gbàdúrà fún yín, àmì inú mi ò ní mọ̀fọ́ ẹ̀yin kan ẹ̀yin lọ.
Take it easy now. Ìkan ni mo rán mi tí ìrántọ́ yìí, ó má tún dá mi sí mi lọ́rùn now. We are all feeling the impulse. So take it easy. Please.
Kí ló dé now? Why you like this? Gbogbo adé kí ni ìkọkùn síta gbogbo àlọ́.
Gbogbo wa kọ́, gbogbo wa kọ́. Ìnáwó agbolé kọ̀ọ̀kùn sí ọ̀kan ju ọ̀kan lọ. You are not feeling my pain. Wọ́n ṣe kọ́ tó ṣe mí ló ṣe yìí. Wọ́n ṣe kọ́ tó ṣe mí ló ṣe yìí.
No, I know. I know. But this will bring her back. Kò ní padà wá pẹ̀lú. It's okay. I know. I know.
Iná mo máa jó mi.
Ẹ jẹ́ kí kinní kan yé yín o. A lè torí ooru ká faṣọ ya o, torí pé òtútù ṣì ń bọ̀. Nígbà tẹ́ bá ń wúrú wà yìí, nígbà tẹ́ bá tó fẹ́ torí nǹkan tó ti ṣẹlẹ̀, tẹ́ tó fẹ́ bá nǹkan tá tún respect jẹ, ẹ ti gbàgbé ipò tẹ́ wà ní. Ẹ ní láti máa ṣerú nǹkan báyìí.
Excuse me, Mr. Mebinoye. Excuse me.
Ẹ wo, ẹ lè blame mọ́mí, ẹ má blame wọn, kó dá inú ọmọ lè lára kọ́lọ́ ọmọ fi jó wa ni kódà káráyé ọmọ ṣe wá pẹ̀lẹ́ nítorí ọmọ. Bọ̀dá Dixon, mi ò lè bá yín wí, èjìká náà ní mélòó ń tejò tọmọ bá nù òbí sẹ́ẹ̀ ní ti bímọ rẹpẹtẹ, àwọn aṣẹ́wó tẹ̀ ń kó kí sáṣẹ́wó lè bímọ.
Shut up! Get out! Irú àwọn èèyàn wo leléyìí torí ọdún bá gbàlagbà lẹ́ni ìfẹ́ kí ló ṣe é náà? Irú àwọn òpònú wo leléyìí kan pàápàá náà? Àgbàlagbà jẹ ní.
Please excuse me.
Yes, please. Please don't.
Fẹ́mi Sunday. Adébẹ̀. Kí ló ń ṣe ní táìmù? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti sack mi.
Ṣọ́gà ẹ sinwin ni.
Kí ló ń sinmi fún? Àná ti dá mi dúró. Àjàlá tá a nà, ṣebí ìwọ náà ni? Ṣebí wọ ètò ìjókòó yìí, ìwọ ló kọ̀sẹ̀.
Kí ni jọjọjọjọjọ? Má fi ìkanra ìtàmájẹ́ tèmi nà. Kí ló ṣẹlẹ̀? Ṣé èmi ni mo ní pé kán lé ẹnbí iṣẹ́ ni?
Kí ni ò ní ṣẹlẹ̀? Ṣebí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí. Àná mo bẹ̀ ẹ́ títí títí kó jẹ́ kí n lọ síbi iṣẹ́. O tilẹ̀kùn mú kọ́kọ́rọ́ pamọ́. You were hell bent pé o ò ní ṣílẹ̀kùn yẹn. Mo dẹ̀ sọ fún ẹ pé ó máa nínú o. Tó rántí ń complain níbi iṣẹ́ yẹn, o ò gbà. Mo débẹ̀ ń sìn, wọ́n ní kí n máa lọ. Wọ́n ní kí n kó ṣì mí kúrò ńbẹ̀. Ṣé ìyẹn tẹ́ ẹ lọ́rùn?
Àbúríkù ọkọ ti rọmọ. Ẹ wo, ṣé mi lọ síbi iṣẹ́ lánàá? Ṣé mi lọ síbi iṣẹ́ tó ṣe jẹ́ pé wọ́n lọ wá sack?
Máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Ṣébi tí wọ́n ti ń ṣiṣẹ́ lèmi ti ń ṣiṣẹ́ ni? Ṣọ́gà kan náà lájọ ní ni ntọ́gà tèmi máa gbà, ṣọ́gà tiẹ̀ máa gbà ni. Ó lọ́pọlọ rárá, senseless animal.
Orí mi pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tí wèrè kan bá rojọ́, wèrè kan ló máa dà. Ẹ kí ló dé tó ṣe jẹ́ pé o ò lọ síbi iṣẹ́ lọ́jọ́ kan lọ ṣe sáàkẹ́, ọjọ́ kan ló fi mí síbi iṣẹ́ o tó fi sáàkẹ́? Ó jẹ́ yẹ̀wà burúkú ọwọ́ ẹ̀ wò.
Iṣẹ́ burúkú wo ló wà lọ́wọ́ ẹ̀? Bí mo ṣe ń ṣe yìí, inú ń bí mi, mò ń boil láti inú. Ṣé tó bá jẹ́ kí n paranoid, tí anger mi bá lọ aggravate, tí n bá kú omi tí mo wà yìí, tí mo descend ilé ẹ lórí, máa make sure pé mo mọ́ da ẹni máa ná ẹ̀ pa.
Dá padà, dá padà. Ṣé ó gbọ́ ọwọ́ tèmi fálágbàfọ̀ ni? Ṣé wọ́n gbé ọwọ́ tèmi fálágbàfọ̀ ni? Tó bá lọ ja wèrè, tó bá ṣe ń ju ni mo ṣe máa máa hàn, tó bá ṣe ń ju ni mo ṣe máa máa hàn.
Máa nà ẹ́, máa nà ẹ́, máa nà ẹ́,
Ó lè nà mí, ó lè nà mí.
Jẹ́ ká jà
lápèsí kúrò lọ́gbàjú.
Kí ni? Ní condition.
Ó sì kúrò mẹ́kun.
Lórí burúkú rárá jọ rárá tì mí wèrè.
My
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi irú tiẹ̀ rí láyé mi.
má jẹ́ ká
Wèrè ó rí mo máa fi
Yes,
wojú
gún ẹ.
ta ni ẹ?
ara wa mọ́.
Ẹ wọlé jàre.
'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀.
Ariwo yín ni mò ń gbọ́ láti ìta ni mo ṣe ní kí n wá yọjú sí yín. Bíbélì wí pé ìbùkún ni fún olùlàjà náà torí pé ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Ṣé kò sí o?
Ó ṣí ọmọ rí ẹ̀ sọnù.
Màdàrún.
Ìrítẹ́ rí wa ẹjọ́ ṣé pé àjọpá ẹ̀ àjà ṣé àjọ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ìrítẹ́ rí wa títí yín bá tiẹ̀ ń gbàgbọ́yà sójú yín tún fọ́ ni ẹ̀ tún wá dé ẹ wá ń gbọ́rọ̀ báíbù tẹ̀dẹ̀ mọ́ bí mo ṣe respect ìwé Ọlọ́run, ìwé mímọ́. Ẹ wá ń sọ pé ẹ olùbùkún ẹ lè làjà kíní kan. Ẹ̀yin ẹ̀rí kà pé olùlàjà ló fara gbọgbẹ́. Bẹ́ẹ̀ ṣe nánú dé sí kí wá mú ọmọ rògùn kí n sọmọ yín níbí. Ibi ni oní sẹ́ńtà kó yọ kudu. Ọ kí wá wá omi gbóná kó dàbí pé mo fẹ́ bo ẹ̀dìyẹ kí n dàálù yìí kí gbogbo ara yín bọ́ rẹ́. Ṣé èrò pọ̀ bàbá mi wí fún yín ni? Wọn ò lè bá mi wí fún yín torí nǹkan tí ó kàn yín lè dá sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, next time tẹ bá try ẹ, torí mo fún yín lélẹ̀, ẹ jẹ lọ báyìí, ẹ ti jẹ lọ náà. Next time tẹ bá try ẹ, you might not be lucky.
Ẹ má bínú.
You know skibo? You know skibo, robo? You get skibo.
Ló ṣí olórí burúkú.
Máa ẹ bí mi nú gan. Ó yẹ kí n dábẹ̀rù bọ̀ mo kàn wọ́n pé lè ṣe. Wọ́n yẹ lanu gba gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ló ṣì ìwà lè jà ń bẹ eré burúkú ọ̀gá.
Kò yẹ kí n jà, mo fẹ́ fọ́gò but mo kàn rò pé màá ríṣẹ́ mi, màá ríṣẹ́ mi.
Wọ́n bá ti pè mí lẹ́sẹ̀kẹsẹ̀, kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
That's why I love you.
Olórí burúkú nìyẹn tó máa jẹ́ ká pariwo. Ló ṣì òun olùlàjà kí n tiẹ̀.
Ẹ láti ilé kejì.
Ẹ wo ọ̀gá, ẹ má bínú sí mi o. In fact, mi ò gbọ́ nǹkan kan. Mr. Fọlábí náà ṣe ń sọ fún mi lénìí. Ẹ kì í ṣèyàn tí máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn tí mi ní tètè wá yọjú sí yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Mi wá fẹ́ kẹ́ ronú o. Ṣé ẹ ti gbọ́? Ṣé wàá rí lágbára Ọlọ́run, ètò Ọlọ́run máa ṣe ń sìn kò ní jóye àbíkú. Láyọ̀ la máa gbọ́, èyí tó máa ṣẹ̀yìn yín lẹ máa bí báyìí.
Àmín, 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 àmín. Ó ṣé gan jàre. Wo ọ̀rẹ́, ṣó ní nǹkan kan tẹ́mi mọ̀ tó dá mi lójú ni pé ọmọ tó máa bá ṣe ẹyẹ ẹni kò ní ṣe yẹ̀yẹ́ ẹni lójú ayé ẹni o. Mo fẹ́ kó mọ̀ pé kò ń ṣe titi wa ni. Tó bá gbé titi wa, ó máa bá wa kalẹ̀. Má dẹ̀ yẹ ká jóyè aláìmoore. Ṣó ti gbọ́? Wo Ellen, ṣó ládùúrà tí wọ́n gbà lẹ́ẹ̀kan yẹn, ó ti gbà tipẹ́tipẹ́. Ìyá gan wà nínú oyún báyìí. Kó dà gan wọn ní pẹ́ bímọ. Lágbára Ọlọ́run, a máa gbóhùn ìyá àwọn kú wọn.
Ìyẹn náà dáa. Lágbára Ọlọ́run, wọ́n á sọ̀ láyọ̀. Kò wá níjòyè bàbá rẹ̀ ń sá.
Àmín.
Àmín, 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 àmín.
Àmín. Àfọlábí,
Yeah.
ó ṣé gan. Helen, thank you so much. Ó ṣé gidi gan ni. A ní fi irú ẹ̀ san fún wa.
Àmín o, àmín. Ẹ wo ọ̀rẹ́, ṣáà take it easy, ṣùgbọ́n ẹ iṣẹ́ pọ̀ lórí tébù mi gan. Ẹ máa lọ sọ́dọ̀ mi. Ọ̀rẹ́.
All right. Yeah, it's all right. It's okay. All right. Helen, I'm treat fine.
Isun, how long are you going to continue like this? Eh? You need to cheer up. You need to cheer up and move on with your life.
You can't continue dwelling on the past. Ọ̀rẹ́ mi, sórí ìrírí nìkan ló wúlò nínú àná tó ti kọjá lọ. Fún èèyàn tí ó bá wá ní èrò rere nípa ọ̀la tó ń bọ̀, ìrírí àná a máa já sásán fún wọn. Ṣé wàá rí èèyàn bẹ́ẹ̀ yẹn, ìyà méjì báyìí ló máa ń jẹ wọ́n. Ìyà àkọ́kọ́, ìyà tó jẹ́ tó fi rírí àná, ìyẹn máa já sásán. Ẹlẹ́ẹ̀kejì, á pàdánù gbogbo àǹfààní àti ọrọ̀ tó yẹ kó fi ìrírí àná gbà lọ́wọ́ ọ̀la tó ń bọ̀. Kí wá lè rere wọn? Ọlọ́run má jẹ́ ká wáyé asán. Ọ̀rẹ́ mi, jọ nítorí Ọlọ́run, jẹun tó dáa síkùn ẹ̀, sùn nígbà tó bá yẹ kó o sùn, fi ọkọ ẹ lọ́kàn balẹ̀, kó wá fi ara ẹ náà lọ́kàn balẹ̀, kó lè rójú ráàyè ṣèyá lórí àwọn ọmọ ẹ tó ń bọ̀, torí mi nígbàgbọ́ pé ọmọ sì máa kúnnú ilé. Ìsàn, you're not saying anything.
I've heard you. Mo ti gbọ́.
You have heard. Mi fẹ́ kó gbọ́ lásán, mo fẹ́ kó mú lò. Ẹ́? Kí ló tún kó sí ìtorí Ọlọ́run? Nǹkan tó wọ̀. Ó tún wọ black, kí ló ṣẹlẹ̀? Dìde, àbí òkè kí ló fẹ́ jẹ? Bí a kì í bẹ́ẹ̀ sún jẹ, ṣó ti jẹun?
Mi ò ṣeré, wà òkè gan ni sẹ́. Ah, second pack lèmi náà lò ó, mo dẹ̀ rí pé gbogbo ara mi, everything rhyme. Ẹ Fairy Glam ló pè, Fairy Glam Skincare, that's the name. Oh. Ẹ ìwọ tó dúdú ṣó tẹ rí, tó bá fẹ́ maintain colour ẹ̀, ó lè ṣe gbogbo kúrukúru ara ẹ̀yìn, ara ẹ̀ máa smooth, ó dẹ̀ máa wà tender, ṣó yẹ, ó máa dàbí ara baby. Èmi gan ò fẹ́ pupa púpọ̀, but mo like skin mi, mo ń glow gidi sẹ́. Ẹ ṣé wò kiri mi lórí Instagram mi? Èmi edit picture bí yín rí. For real, mi ò edit ẹ̀. Ó wá mọ̀ the good thing, tó o bá tiẹ̀ lè lọ sọ́fíìsì wọn gan pàápàá, wọ́n máa deliver fún ẹ lé. No, organics ni o. Ìgbà tí woman yẹn kọ́kọ́ sọ fún mi pé à kò sí àwọn chemical ń bẹ̀, kíní kan kíní kan pọ̀, organics ni, mo rò pé rọ́ ni, but ìgbà tí mo lò ó, ṣo mọ̀ pé mi mọ díẹ̀ náà àwọn pa àwọn kíní yẹn ni mo mọ̀ pé because ara mi rhyme gan, mi ò ní dark knuckles, everything come smooth. Ah, fi mí lẹ̀ ọ́, ó mọ̀ pé young boy lọ́kọ tèmi. Ẹ̀yin lẹ fárúgbó. All right dear, yeah, a máa ríra very soon, má worry. Kó pè wọ́n o, yeah, Fairy Glam Skincare. All right dear, bye. All right. Tí ẹ pàdé mi.
Hello? Hello baby.
Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé ò wálé ni? Oorun tí ń kùn mí o.
Ah, o ṣáà mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ ń bíbá yìí ni. Àwọn èèyàn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fàájì ni. Mi ò tí mọ̀ bóyá máa tètè ṣe tán o.
Ẹ ṣé kèmí wá lọ sùn?
Ẹ ò fẹ́ lọ sùn. Ẹ kò sí wàhálà, ìwọ lọ sùn, má worry. Tí n bá máa wálé màá pè ẹ́, ṣó ti gbọ́? Alright, kò sí problem.
All right, fine. Go take care of.
Alright, ó dàárọ̀.
Adé mi, èmi tí ń lọ, mi ò lè dúró ṣe breakfast mọ́ láàárọ̀. I'm late for work. Ah, ah. Adé! Adé mi dé! Adé o! Ṣé kìí ṣe pé o ti ya wèrè? Ó gbé obìnrin wá ká mi mọ́lé.
Àwọn obìnrin tó ń gbé wá ká ẹ mọ́lé dà?
Jọ ṣọ́kùnrin làwọn eléyìí.
Ṣé ọkùnrin làwọn eléyìí? Ṣé ọkùnrin làwọn eléyìí?
Ibi wo ló ṣílẹ̀kùn fún wa lálẹ́ àná? Imagine, àwọn ọmọ tó dẹ̀ ń sọ yìí, ìwọ gangan ló introduce wọn sí mi, kí ló ń ṣe ẹ́?
Àǹtí, èrò ojú mi ni èmi ní Slizzy.
Tẹ́mi, Slizzy Tẹ́mi.
Tẹ́mi, bẹ́ẹ̀ ni mà, alẹ́ àná tẹ ṣílẹ̀kùn fún wa, à ń kí yín bọ̀, a rí i pé orin yẹn ti ń disturb yín gan.
Bébí ò lè bá mi gẹ́ẹ̀tì omi. Ah, ẹ̀rù ti bà mí. Mo rò kó gbóbìnrin wá ká mi mọ́lé káyé gbogbo yín jọ tapọ̀.
Rárá o àǹtí, gbóbìnrin wálé kẹ̀, ẹgbẹ́ wa ní DJ Dmix now.
Yes o àǹtí, ẹ ṣáà mọ̀ pé ojú ẹlẹ́gba Èkó ni, Badagry gangan Èkó ni.
Ibi tá a wà yìí gangan, ilé tá a wà yìí gan, àǹtí ṣé wọ́n pé Èkó la wà yìí?
That means home away from home ni àbí? Ọlọ́run ló fi bí ṣe London yín. Ẹ má bínú pé mo disturb yín pẹ̀lú ariwo mi. Ẹ má jáyé yín lọ.
Ó jẹ́ máa rọra kó máa fúnra ẹ nísìnyí torí high blood pressure.
High blood pressure ṣó pamọ́ mi ni? Ṣé high blood pressure pamọ́ mi ni? Ó ṣàrí bí mọ́mí ẹ náà ṣe máa ń pariwo, má jẹ́ rán ẹ lọ́lé o. Ìṣojú àwọn ọmọ tó bá, má jẹ́ rán ẹ lọ́lé o.
Ààrẹ kò ní kí n fún ẹ lésì láàárọ̀ yìí.
Ẹ wẹ̀ yín náà, ẹ má bínú, ṣe ti gbọ́. Kẹ́ dìde, kẹ́ bá mi ṣóúnjẹ fọ́kọ mi, ẹ tọ́jú ọkọ mi o. Baby, I love you. Iṣẹ́ ọkọ mi.
Ṣe jẹ́jẹ́ mi ṣe.
Mo ti gbọ́. All right, okay, take care ara yín. Ah, oh.
Bó ṣe ń lọ yẹn tó sọ pé kẹ́ ẹ sí oúnjẹ yẹn, ẹ má dé kitchen ẹ o. Tẹ bá ń gbọ́ trouble, trouble ló gbà. Èmi fẹ́ padà lọ sùn ṣe wọ́n.
Ó dáa àǹtí, ẹ má pẹ́, ó dàbọ̀. Ó lágbára o. Kí ló dé gan-an? Ṣógun láyé ni àǹtí yẹn dẹ̀ máa pariwo bí.
And heart mi ti cut o. Ah.
Tí ẹ tún kọ́ tí ó ọmọ.
Ó cut o, pieces, ó pieces kan báyìí.
Wẹ́dọ̀má, ẹ rí ẹni kí n rán yín létí pé kẹ́míkà tí a fẹ́ ń fi àwọn fúláwà kí a má gbàgbé ká lè torí kọ́gà má tún máa sọ̀rọ̀.
Ah!
Ah, ma, what exactly happened, ma?
Yeah!
Yeah.
Ẹbẹ̀dí.
Eh?
Bá ń kọ́kọ́ mi.
Ah, mo dáná.
Bá ń kọ́kọ́ mi.
Kí ló ṣẹlẹ̀ gangan ni? Ah, ẹ
Ẹbẹ̀dí kọ́kọ́ mi. Yeah!
mi ní kírẹ́dìtì rárá. Ẹ fún mi 1,000 kí n sáré ra káàdì.
Ah, Ẹbẹ̀dí, lo fóònù mi, lo fóònù mi.
Ẹ kí lè fi store rẹ̀?
Yeah.
Ẹ ṣé ọkọ mi àbí ayọ̀ mi àbí ẹ̀rín mi àbí dùn? Ẹ pẹ̀lẹ́ mà.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Ọkọ mi, ọkọ mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yeah!
Ẹ jẹ́ mi fi sí spíkà.
Bámu!
Ẹ jẹ́ mi fi sí spíkà. Wọ́n lè mọ gbọ́ gbogbo tí ṣẹlẹ̀.
Yeah!
Ẹ kú iṣẹ́ o. Ẹ káàsán. Báwo ni? Ẹ jọ̀ọ́, mo béèrè DJ Dmix.
Ok, wọ́n wà ara ṣé kò sí?
No, kò sí nǹkan.
Lọ pé wọ́n wá fún mi.
Ọ̀rọ̀ ẹ ṣé.
Baby, ibo ló ti ń bọ̀?
Ọ́fíìsì ni.
Office. At this time? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti sack mi.
Wọ́n sack ẹ kẹ̀? Sack ẹ? Kí ni ìwọ ṣe fún wọn?
Ìgbà tí mo dé ọ́fíìsì, mo kàn rí pọ́n ti drop letter fún mi lọ́dọ̀ receptionist. Ìgbà tí mo dẹ̀ pick ẹ̀ up, mo kà á, sack letter ni. Mo dẹ̀ lọ bá ọ̀gá mi, ọ̀gá mi dẹ̀ ní kí n máa lọ for now pé àwọn ti sack mi.
Ó dẹ̀ ṣọ́ pé ó ṣe nǹkan kan fún wọn.
Kí n ṣe nǹkan kan.
Ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀, ṣé kìí ṣe pé o tún ti gbéṣe lé lọ sọ́fíìsì? Ta ló lọ ń bájà lọ́fíìsì?
Adémídé, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ìwọ nìkan ni mo máa ń bá jà. Mi ò kí ń rẹ́lòmíì tí mo lè transfer gbogbo aggression ayé mi sí. Ìwọ nìkan ni, and you know it's because I love you so much. Mi ìjà lọ́fíìsì wo.
Well, ó bà ní kò tí bàjẹ́, o ti understand, mi ní fẹ́ kó máa ronú. Wọ́n ti ṣe tiwọn ni. Kúrò níbi iṣẹ́ mi ò kì í ṣe kúrò láyé. A lot ṣì ń bọ̀. Àwọn tilẹ̀kùn ní Ọlọ́run máa ṣí main gate ni. Fọkànbalẹ̀, ṣó ti understand? Jẹ́ kí n set up tán. Ìwọ jókòó. Later máa mú ẹ jáde kákan kọ́kọ́ jẹun náà kí n tó o ṣáà mọ̀ kó o ṣáà mọ̀. Má gọra ẹ o. Everything máa dá ṣùgbọ́n.
Doctor.
Oh, yeah.
How are you, sir?
I'm very fine.
How is work?
Not bad. You're welcome.
Pẹ̀lẹ́ kú iṣẹ́.
Yeah, thank you.
Yeah.
Mr. Kiloye.
Yeah.
Èmi ni mo ní kàn pé yín wá.
Yeah, I got your message. Mo get message yín.
Mr. Kiloye, I am very sorry láti sọ fún yín pé ìyàwó yín lose pregnancy yẹn.
Lose pregnancy wo? How? Why? When? What happened?
Mr. Kiloye, mi ò ní fẹ́ kẹ́ put up your attitude yẹn. And please, if you're doing like this, kí lẹ fẹ́ kí ìyàwó yín ṣe? Huh? And most of the time tí ìyàwó yín bá wá fún antenatal, wọn kì í cheer up, wọn kì í bá àwọn èèyàn ṣeré, wọ́n máa ń wà moody. Mo discover pé wọ́n máa ń ronú gan, and gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń fa ìpalára fún oyún ni. And I told her, but she wouldn't listen.
Doctor, ẹ jọ̀ọ́, ta ni mo ṣẹ̀?
Mr. Kiloye.
Kí ló dé tí gbogbo ẹ̀ rí báyìí?
Mr. Kiloye, mi ò ní fẹ́ kẹ́ ronú bẹ́ẹ̀ yẹn. Because tẹ́yìn bá ń ronú báyìí, kí lẹ fẹ́ kí ìyàwó yín ṣe? You need to be a man. You need to be strong for your wife.
Okay.
Please put yourself together.
Okay. How is my wife?
She's doing very fine.
Can I see her?
Yes, but not in this mood. You need to be livelier. You need to put yourself together. You need to be strong for your wife. She can't see you in this situation. If she sees you in this situation, she might not like it.
See my wife.
Sure.
Ìsùn, it's all right. Ṣé mo wí pé ẹkún kọ́ ló máa sọ pé kí ẹkún má pọ̀dẹ̀ jẹ? Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò dùn mọ́ wa nínú. That's right. Àmọ́ eléyìí tó tún wá ń ṣe yìí ni ò dáa. Onídàá kò fi ẹkún kò fi kọ́lé àìsàn síra ẹ lára. It's all right, my darling. Please stop crying. Please.
Baby, tell me.
It's okay.
How are you?
Auntie, ẹ kú jókòó.
Okay.
Auntie, ẹ kú jókòó.
It's okay.
I've lost everything.
No, you've not. You've not. You have me.
My baby, my pregnancy, everything is gone.
No, no. You have me. It's so stop it. You have me. God will.
Baby, I'm broken.
I know God will mend you. I know. I know how it is.
I'm broken.
Look at me. It's ewé kan ò ní jábọ́ lára igi kan lọ́run máa mọ̀ sí. The storm is over. It is for the best to come. Eléyìí pave way fún greater one láti wà ní. Uneasy lies the head and wear the crown. We know, but the storm is over.
Baby, I'm broken. I'm broken.
Look, I thought you told me I'm everything you want in life. So what do you mean by you lost everything? I'm still here for you. And I love you like I've always loved. I promise to. Please, please stop. Please, please don't be like that. Please, please.
Help me.
Thank you, darling. Thank you.
Help me.
Thank you.
I'm so sorry.
Ọlọ́run jẹ́ ká fi rest of
Madam, madam, you just have to take it easy. Hmm?
My love, it's okay.
Thank you, doctor.
I'm here for you. All you need is stay here for you, and I promise you.
Àǹtí mi, ṣé bá ṣe máa máa wo àwọn mọ̀lẹ́bí tó máa máa jẹ gbogbo kíní ìrẹ́lẹ̀?
Jọ kí la fẹ́ ṣe sí?
A máa wá nǹkan ṣe sí ni. Àǹtí mi, a gbọ́dọ̀ ṣe nǹkan. Wọn ò lè máa jẹ gbogbo ẹ̀ káwa máa wò wọ́n náà.
Jẹ́ jókòó ara ẹ̀ jẹ́. Èmi ò fẹ́ wàhálà fún gbèsè ayé tèmi o. Kí n wá lọ ṣe kinní kan kọ́ lọ gbégbèkúgbè léèyàn lọ́wọ́, ṣáàjà rọra máa wò wọ́n.
Ìbò síbẹ̀síbẹ̀ náà àǹtí mi, a lè máa wò wọ́n bẹ́ẹ̀.
Ẹ jẹ́ káwa náà wo nǹkan tá a fẹ́ ṣe.
Ó dà, ṣé wọ́n sàn jù wá lọ ni? Wọ́n sàn jù wá lọ. Kànràn kó sàn lára ọmọ ìyá àjẹ́ wọn, níṣẹ́ ló tún peléke sí i. Wọn ṣọ́ da jù ẹ lọ ni. Jẹ́ kó máa jò ógùn olóògùn, wọ́n kàn fọwọ́ àgọ́ ara wọn sẹ́yìn ni, kò sí wàhálà.
Ẹ kúlẹ̀, grandma.
How are you, my dear? Báwo ni school?
Kí lẹ ṣe fún ẹbí ń pa mí gan.
Mo ti ṣe oúnjẹ lẹ̀ fún yín. Ẹ lọ kọ́kọ́ bọ́ aṣọ yín ná kí n wá bú oúnjẹ fún yín.
I lost my food in school, so I'm very hungry.
Hey, sorry my baby. Ẹ má wọ̀ ni mo ti ṣe oúnjẹ tó máa wá bú oúnjẹ fún yín. Ẹ pààrọ̀ aṣọ sáṣọ ilé, ẹ lọ bọ́ ti school. Oya, greet daddy.
How are you?
That's awesome.
Ẹ káàbọ̀.
Ẹ lọ bọ́ṣọ, mò ń bọ̀ sí, mò ń bọ̀.
Àwọn ọmọ yẹn fi ṣe nǹkan tó bá ń lò ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni
Ọmọ kékeré. Àǹtí, àwọn ọmọdé mi dé ò tí ì padà ni.
Èmi padà sílé bò. Èmi lè jọ padà lọ́dọ̀ àwọn ọmọ tó ní wọ́n. Ẹranko làwọn méjèèjì. Máa jẹ́ kó sàn àwọn ọmọdé olórí burúkú mọ́ mi lọ́wọ́. Gbogbo ìwà jákujàku táwọn ń wù yẹn, káwọn ọmọ yẹn máa lọ, kán máa lọ kọ́pì wọn. Ó ti o.
Ṣé wọ́n sì wà lẹ́nu ìjà wọn yẹn náà?
Gidi, wọn jáwọ́ kùnú àpọ̀ntí òyò débi tó fẹ́ gbómi lákaná.
Ó mà ga o. Bájà ò ṣe dáa tó, apá ẹ̀ tó gùn jù tán lọ yìí nìkan náà. Bí Tómiláyọ̀ ṣe rẹwà lóbìnrin tó, ìjà yìí nìkan làlébù.
Bàbá ń bẹ́ràn wí, ẹ̀jẹ̀ abẹ́ràn náà wí, ẹ̀jẹ̀ abáyé tó jẹ́ tiwa wí. Ó lè gùn ni wọ́n ní ó sọnù, ó tún lẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Kí ni èyí tóun gangan ń ṣe nínú ẹ̀hún ló ń jóun.
Anyway, Ọlọ́run á bá yín tó.
Àmín.
Ọ̀rẹ́ ọgbọ́n tá a máa lò tó máa fi gbégbé ayọ̀, Ọlọ́run á kọ́ wa.
Àmín o, àmín o.
Èmi ní kí n yà kí n wà láfíà yín ni o.
O ṣé, o ṣé, mo dúpẹ́. Àwọn ọmọ mi ń kọ́ lé, ṣé dáadáa náà wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyanu ṣẹlẹ̀.
Tómi. Tómi, àṣírí ẹ̀ tútù nílé.
Tí ẹ gan òbò bàbá wèrè.
Ah, wo lónìí o ti dẹ́bọ̀ rúbì tí ẹ ti ta. Fact mo sọ fún ẹ yẹn, tí ẹ ti ta lẹ́nìí.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ewúrẹ́ ta ni mo gbé? Ọmọ àgùntàn ta ni mo gbà? Kí ló ṣẹlẹ̀? Má ní mi lára tó bá fẹ́ ká ayé ni ẹ lára o.
Lẹ́nu tiẹ̀, ewúrẹ́ kọ́ ló gbé, màálù ló gbé o.
Bẹ́ẹ̀ni.
As at alẹ́ àná, mo ka ẹran tó wà ní pọ́ọ̀tì. Eight pieces ńláńlá òun ló wà bẹ́ẹ̀, eight. Ṣùgbọ́n mo jí láàárọ̀ ẹ̀ sí pé mo yẹ ṣáwà tán kí n kàn jẹ pieces kan kó tó di pé oúnjẹ ready, mo bá mẹ́rin péré. Mẹ́rin péré, kí ló dé ṣàjẹ́ ni ẹni tó ń jẹran lóru? Kí báwo ló yẹ ṣe?
Ó ń bi mí o, ta lèmi ò bì. Ṣọ́kùnrin ni wọ yìí, ó ń ka ẹran sínú pọ́ọ̀tì fún ìyàwó ẹ̀. Ó ṣe lára ọmọ tó ń jẹ eérú. Ṣé èèyàn ni wọ ìyá àbí ayan?
Èmi láyán.
Bẹ́ẹ̀ni.
Èmi ní ayan.
Bẹ́ẹ̀ni.
Júwe ara mi fún ẹ dáadáa lé nípa ayan gidi ni mí.
Má jẹ́ ká wojú ara wa
Ojú ẹ
Wo
mọ́, 'cause
tí mi bá pa ẹ́ lẹ́nu.
mo ẹ̀fẹ́ mi ò fẹ́ wàhálà lẹ́nu o.
you're my
Sọmọ kó ti pẹ́ tí mo ti fẹ́ pa
Ó tún
moon and my
ẹ́.
ti bẹ̀rẹ̀ o.
Sọmọ kó ti pẹ́ tí mo ti fẹ́ pa ẹ́.
Ó ti sọ mí dẹni tó ń wọ bọ́ksà. Ó ti sọ mí dẹni tó ń wọ bọ́ksà.
Ohun tíjà máa ń dá sílẹ̀.
Ó ìyá bẹ̀rẹ̀ tó mi. Ó lè bẹ̀rẹ̀ kọ́kọ́. Ọkọ̀
Nothing good
Ó yóò ló sá lọ.
mi ò sá lọ.
comes out of
Tó padà wá.
Mo ò sá lọ.
it.
Tó padà wá.
Mo ń jẹ́rọ bíìsì lórí ayé mi.
Fúnra ara ẹ wá.
Till our love life goes sour.
Mo ń jẹ́rọ bíìsì lórí ayé mi. Mo mọ̀ pé ìrìn sẹ́yìn ló máa fi pa ẹ́.
Let's not make our story end here.
Mi ò lọ mọ́ kíní burúkú tó. Yẹ wọ́n ti tọ́ mi lẹ́yìn o.
Let's not wait till our love life goes
Mo kú o.
Yẹ ọ̀gá mi jẹ.
under.
Ọ̀gá mi jẹ.
Our wedding ring is a symbol of infinity.
Yẹ. Ọ̀gá mi jẹ. Ó yẹ fẹ́ràn.
Wèrè wo nìyẹn? Wèrè wo nìyẹn? Wèrè wo nìyẹn?
Wèrè bíi ti báwo?
Ìwọ ta ni? O jẹ́ Jésù àbánàbí. Wọ́n ránṣẹ́ pé ẹni.
Mo gbá irun yín ta ni. As usual, kó tó get out of hand, mo ní sáré wá kí n wo nǹkan tó ṣẹlẹ̀.
Usain Bolt ó sáré tó fi lówó ni, ẹ máa sáré kú ni.
Confirm.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ don't say her.
Yà jẹ́ kó mọ̀.
Fact ló sọ fún ẹ yẹn. O ò tún ní kú síbi táṣọ ẹ bá wà.
Yà
Ikú ẹ̀sìn ló máa kú. Ọ̀rọ̀ fún fẹ́ǹsì ni. Àbá ránṣẹ́ pé ẹni.
ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu.
Ẹ bébí ṣe ránṣẹ́ pé ni.
Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu kó bá mi bí wọ́n o. Ó yà mí lẹ́nu kó bá mi bí wọ́n o. Ṣàbọ̀lé yọ̀kẹ́. Àfàpàdìbò tiẹ̀ wọlé, kí ló ṣẹlẹ̀? Ṣàrántí pé ìyá bá lọ àrùn ojú pé yìí tẹ̀ ń wá sí bíbá yìí.
Kò yé mi o.
Kò ní yé yín náà, olórí burúkú.
Kò yé mi. Kí lè wá ṣe?
Má sọ̀rọ̀ mọ́, jẹ́ ká fi wọ́n lẹ̀.
Ẹ̀rí jà láàárín wa ni. Bébí ṣorí jà láàárín wa ni.
Má jẹ́ kán mọ̀.
Ah ah.
Bàbá Sọ́fọ́ ṣé ká wọlé.
Ẹ ṣeun ẹ padà. Ìjà dẹ̀ ti tán.
Ìjà dẹ̀ ti tán. Ẹ̀kọ́ ṣìnà.
Ẹ́
Kí ni wèrè tí wọn náà ń ṣe lórí burúkú wèrè? Kí ni kìkìkìkì?
mo scratch fún wèrè ni.
Gbẹ́nu wèrè sáwọn scratch fàyà rẹ̀.
Ìwọ ló fà á, kò yẹ ká máa jà báyìí. Bébí, mo wá lọ sí rice ibi tí n pa mi. Àjà. A kàn warm up láàárọ̀ yìí.
Bí jẹ́ jí mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ìwọ náà, ẹran yẹn ti pọ̀ jù tó jẹ, ó ti pọ̀ jù.
Kí ló Ṣé wọ́n ló Ṣé wọ́n ló ní kù?
Máa jẹ ẹran mẹ́rin lóru. Kò ní digest.
Ṣé mo ṣe flat?
Èmi mo ní kù.
Mi ò ṣe flat mi, fi mí lẹ̀, mi ò mutí. Mi ò ṣe flat mi.
Ó ti yé mi.
Fi mí lẹ̀.
Bóyá wàá lọ sí.
Mi ò ṣe o. Lọ order pizza.
Pizza.
Pizza la Ẹ Ebi ló máa kọ́ mọ́nàmọ́ná kó tún ti fẹ́ bẹ̀rẹ̀ wèrè.
Mi ò jẹ́ mi jọ máa rún. Ló máa rún mi nínú, màá gbá ojú ẹ. Màá gbá ojú ẹ.
Máa kàn tún wá o lórí burúkú. Wèrè kò ṣe nọ́mà.
Ó máa rún mi nínú. Jẹ pizza.
Mọ̀ ń ti dánù ọ̀nà báwọn. Ọlọ́mọ bọ́lá wọn bá yọ kó jẹ́ ìwọ̀n tó. Bóyá mi sọ pé ń fọ́n lówó ẹ̀. Ah! Ẹ̀sìn ẹ má bínú tó lọ lọ. Sídìí mo pe mọ́ra nǹkan lọ́rẹ́ ni.
Ẹ kú iṣẹ́ o.
Mo sọ wá sọ pé kọ́ padà.
Ṣọwọ́ ń yá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ lẹ́ ẹ̀sìn mà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mà, ẹ sì kú ọ̀rọ̀ ọmọ.
Ṣọwọ́ ń yá, ẹ ǹlẹ́, ó jàre.
Ẹ fẹ̀yìntì báyìí ẹ máa jẹun ọmọ ni. Iṣu ọmọ ó jiná fún yín.
Àmín.
Ọtí ẹ ti jiná, ẹ kàn máa jẹun lókù. Ẹ ní dà sẹ́rí gbogbo tí ń ṣẹlẹ̀ ọwọ́ Ọlọ́run ni o. Ẹ má jẹ́ nìkan wàásù fún yín o. Àwọn tí tẹ́rù àmì gan wọ́n ti wàásù fúnra wọn. Ẹ má jẹ́ nìkan bá ń sọ̀rọ̀. Orí kìí ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, Amẹ́ríkà ò torí ẹ̀ parẹ́. Earthquake ó ṣẹlẹ̀ Mexico, Mexico ò torí ẹ̀ parẹ́. Gbogbo àwọn tí ó ṣẹlẹ̀ sí àfihàn wọn àfi ń gbó ọkọ̀ Ọlọ́run ga pé Ọlọ́run ní ń dára ni ní ìlú wa náà nísìn. Àwọn Biafra náà làwọn fẹ́ lọ bí wọ́n lọ Nàìjíríà ò lè torí ẹ̀ parẹ́. Wọ́n lọ sí Nàìjíríà bí wọ́n lọ wọ́n wà lé.
Ó dáa, ẹ ṣé bàbá mi, ẹ ṣeun. Ṣọ́gà yín wà nílé? Ó dáa, ẹ ṣeun.
Ọmọ kan ló kú láàárọ̀ nígbà tí ìyá rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sí òun.
Àní rírú ẹ̀ bàbá mi, ẹ ṣeun. Màá rí yín.
Ẹ ṣe rà. Wọn ò lálejò ẹ sí i. Àwọn àsòtọrọ wọn ò ní gbọ́. Ìgbà tí ìyá tí ọmọ kú, tí ìyá ní kí ló ṣubú tẹ̀ wọ́n ẹjọ́ òun òkú náà ní àtúnfi pín lòun náà bá tún kú bí iná. Bàbá bá gbé ẹgbàá wọn ẹ̀fúnrẹ́ àbẹ́ẹ̀dì àfi pín ńgbà àwọn èèmọ̀ pé àkúfà ni wọ́n ti kú tán. Kí àfẹ́ ní afẹ́ bọ́lọ̀ sí àgbà káwọn ni àwa tọ́lọ̀ ń bá dá sí. Àmọ̀ bóyá torí yé mo kú o, mo kú o, kí ló dé? Wọ́n rán sí mi ní.
Ọkọ mi, kò jọ́ mẹ́ta. Ṣọwọ́ ń yá. Ṣé àlàáfíà ni ọkọ mi?
Àlàáfíà.
Ṣọwọ́ ń yá.
Adúpẹ́. Ẹsẹ̀ kan ò dùn àṣẹ ìta lè ṣe. Wọ́n lọ máa fèrè síṣẹ́ wa.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ f'Olúwa.
Ẹ kú ẹ̀.
Dúpẹ́.
Mummy, ẹ kú jókòó.
Ee, ṣàlàáfíà ni. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ kú ìtọ́jú wa.
Kí lórúkọ àbúrò yín? Kí lórúkọ uncle yìí tí wọ́n wá láti Germany bẹ́ẹ̀? Ọmọ wọn máa ń pè mí, we talk a lot of times, discuss a lot of. Ah, easy for. Yeah.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Kò sọ́tọ̀ ọ̀rọ̀ tó sókè. Yeah.
Ṣé kí mi lọ sí oúnjẹ tẹ máa jẹ? Kí lẹ fẹ́ jẹ?
Ìsun ọlọ́wọ́ ṣíbí.
Ẹ̀yin náà ti dààmú. Ó ń ṣe nada. Mo ní màá register ẹ̀ fún cooking competition.
For your information, èmi ò bá tó ń jẹ wá o. Torí mi kì í ṣe ti fún lọ́rùn. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin méjèèjì mo wá rí. Inú mi dẹ̀ dùn bóyá jókòó yìí. Torí wọ́n ní àgbà tó ń sáré inú ẹ̀kàn. Tí ò bá lé nǹkan, nǹkan lé o. Mẹ́wàá pàápàá ló ń lé. Wò mí dáadáa. Abiyamọ gidi lèmi o. Abiyamọ tòótọ́ ni mí. N tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé yín yìí, kàyéfì ló ń jẹ́ fún mi. Kódà ìyàlẹ́nu ńlá ló ń jẹ́ fún mi. Nígbà tí mo wá jókòó, tí mo dá lẹ́kọ̀ọ́, tí kò ṣe é pọ́n, tí mo pò níyọ̀ tó dòbu, tí mo wá gun níyán tó di kókó wẹ́rẹ́, tí mo tún wá rò lámàlà tó mìíràn ẹ̀yìn, mo wá bojú ẹ̀yìn wò, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ọmọ mi. Èmi náà wá mú èjì mo fi kún ẹ̀ta, mo gbọ́dọ̀ àwọn tó mọ̀ jù mí lọ. Ṣùgbọ́n wọ́n ń jẹ́ kó yé mi pé ìsun, ìwọ ló níṣòro. Ìwọ gangan ló níṣòro.
Mommy,
Ọmọ mi ò níṣòro bí tí wọ́n mọ̀.
mommy, mommy.
Kò níṣòro bí tí wọ́n mọ̀. Ẹ̀ ń gbọ́ náà ìsun. Bí èèyàn bá Bọ ifá bàbá ẹni fódìdí ọdún 7 tí ò bá gbé ni. Ẹ ṣó dìgbà tẹ́ni yẹn ó ń retí káwọn yẹn sọ fún ni kó tó mọ̀ pé ó yẹ kó ń pawódà ṣe. Ẹ oníṣòro gidi ni ẹ, ẹsẹ̀ ò dẹ̀ dánlé ọmọ mi rárá.
Mọ́mì.
Ẹ wò mí, èmi mo bímọ mi. Ìgbà tí mo tọ́ tó ṣe é rí tó dùn wò lórí tó fẹ́ mi wàá nílájú mi sílẹ̀ kíta lùbọ́ kó wọ̀.
Mọ́mì.
Ṣé orí mo kó lọ́nà fún mi? Mo pọ́n ilé, ìwọ ni mo ń bá sọ̀rọ̀, ojú lọ̀rọ̀ wà. Mo pọ́n ilé ni o. Ló jẹ́ kí n wálé mi nìkan àtẹ̀tí mi. Bí bẹ́ẹ̀ kọ́, wàá ti rérò lẹ́nu ọ̀nà yín bẹ̀ yẹn. Kí náà wá ṣe? Kò sí méjì, wọ́n wá kérò ẹ̀dá síta ni. Ṣùgbọ́n mi ì tí ì ṣe yẹn o. Ṣé o rí pé mo pọ́n ilé? Tí ìwọ náà bá máa pọ́n rẹ̀ ilé. Ẹ́ ṣé o rí bá ṣe ń jáde báyìí tí mo kúrò nílé yìí? Kí ìwọ gan tètè wá mọ́tò kókó ẹrù ẹ̀. Tó bá wá dúró de kí mo fẹ́ ṣe, a máa ṣe mẹ́wàá hàn ẹ́.
Ẹ mọ́mì.
Màá jẹ́ kó yé ẹ pé ẹni bá ní kí la máa ṣe, a máa ṣe hàn ni.
But mọ́mì, kí ni fault mo tẹ̀ sọ̀kalẹ̀ yín sí? Ọ̀nà wo ló gbà jẹ̀bi? If she is faulty, I am faulty. Àwọn méjì ní principal actors nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, tí nǹkan bá ṣe nǹkan ṣe mí náà, àbí why you think? Ṣe lè náà?
Ní bó ṣe yé ìwọ ọmọ ni. Ṣe orí ìwọ̀n tiẹ̀? Àkàbà tó fara tilẹ̀ tí ò fara tilẹ̀ ni ẹ́. Ẹ èmi wà nílájú mi sílẹ̀ ká ẹ fẹ́ bá ń fẹ́ lọ. Irọ́, torí ológun náà nǹkan ni mí. Kò ń ṣeré létí omi. Irọ́ ni mi ò ní gbà. Nǹkan aburú ò ní ṣẹlẹ̀ lójú mi, lójú ẹ̀mí mi, sọ́mọ mi. Mi ní jẹ́ kẹ́nìkan sọ mí di olórí burúkú. Ohun tí mo sọ yẹn ṣíṣe ni o. Ìsun ṣíṣe ni o. N bá ṣàdé ìgbà ìpẹ́rẹ́ tí ò bá kó ẹrù ẹ. Ah, ìwọ kò ní gbomi kó gbẹ̀yìn fẹ́mi pẹ̀lú ẹ.
Mọ́mì.
O ọ̀rọ̀ tiẹ̀, ìbá tiẹ̀ wá. Ṣé rí? Tí n bá máa padà wá, bẹ̀ wọ́n nílé yín. Tí n bá máa padà wá,
Excuse me. Mom.
kò ní rọgbọ. Bí mo ṣe ń lọ jẹ́ kí n ra máa lọ.
Ṣé ti fẹ́ máa okay, fine, mọ́mì. Àti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. You know what you're gonna do for me now? Ẹ jẹ́ kí màá ti yín sọ̀rọ̀ yàtọ̀ mọ́. Ẹ máa bọ̀, jẹ́ ká lọ sọ̀rọ̀. Ẹ máa bọ̀, jẹ́ ká lọ sọ̀rọ̀ yàtọ̀.
Èmi pẹ̀lú ẹ̀ ò lọ́rọ̀. Ẹni tí mo bá sọ̀rọ̀ ti gbọ́ nǹkan tí mo ṣe
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yàtọ̀. Oh!
Mummy ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má fi lọ.
òfìlẹ̀ fún yín ni. Ẹ jẹ́ ń gbẹ́rù mi.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mom, okay, fine, mommy, you have to go. Ẹ jẹ́ ṣé mo lè drop yín?
Ohun tí wọ́n ní kòkó bó tiẹ̀ bọ̀ kò bọ̀. Ó lóun lè bọ́ gba abẹ́rẹ́ lóru. Ìwọ náà kọ́, ṣé orí mo palu fún yín? Ẹ̀yin méjèèjì. Tí n bá máa padà dé. Mẹ́wàá ṣẹlẹ̀, mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n gan á ṣẹlẹ̀. Kúrò lọ́nà fún mi! Níjẹkújẹ, oníjẹ ìyá, olóúnjẹ òṣì.
Calm down. Look at me. Calm down, calm down.
What have I done wrong?
Look at me.
Kí ni mo ṣe?
Calm down. Look at me. Don't worry.
Kí ni mo ṣe?
It's okay. It's about both of us.
Ó ní kí n kẹ́rù mi.
It's about both of you. You're not going anywhere.
Kí ni mo ṣe?
You are going nowhere. I'm with you on this.
What have I done?
Calm down now. It's so.
It's not my fault that I lost my child.
It's so.
It's not my fault.
It's so you know what? Okay, let me see, mommy. I'm coming. Just calm down. You just sit. It's so sit, sit, sit.
Baby.
Stop this. Don't do this now. I'm coming.
It's not my fault that I lost the pregnancy.
I'm coming. We'll talk about it. I'm coming. Mommy! Mommy!
Kí ni mo ṣe?
So, Isu, mo ti sọ fún ẹ pé kó má dá anybody lóhùn. Èmi ni kò máa wò. Why are you doing this? So listen, I am a full-grown man and I know what I want for my life. And at this point of our life, this is not what we need. This is not what we need. This is the time for us to be strong together. So please, invest every bit of your focus on me. Má wo ariwo ọjà. Èmi tó ń bá lọ́jà ni kò máa wọ̀. There is nothing anybody can do about it. Kò sẹ́ni tó máa lé ẹ kúrò nílé mi. Ṣùgbọ́n, just please, baby. So please don't be like this again. It's so.
It's not my fault. I didn't do anything. Kí ni mo ṣe? Kí ni mo ṣe fọ́mọ mi?
Ìyàwó ẹ̀, sórí bóyá wà yìí, mi fẹ́ kó máa ronú torí ẹ̀ mo yẹ ni kó tẹ̀lé mi wá síbi tí mo ti máa ṣiṣẹ́ léni.
O ti understand? Kí wọ́n náà relax ara ẹ̀. Ẹ̀mí iṣẹ́ gùn, lágbára Ọlọ́run ẹ̀mí tiwa náà máa gùn. Àwọn ti ṣe tiwọn ni, Ọlọ́run máa ṣe tiẹ̀. Ó ti yẹ mi ìfẹ́ kó ro o. Àwọn orin tó like gan ni màmá ṣá sí lénìí tí mo dẹ̀ mọ̀ pé wọ́n gan wàá ṣe kíni kò túraká, kò enjoy ara ẹ̀. Kí ló máa mú?
Wàá ti sọ̀rọ̀ gidi láti bẹ̀rẹ̀, tó bá máa parí ẹ̀ báyìí, ó máa fi wèrè parí ẹ̀ ní. Ṣé o mọ̀ nǹkan tí mo máa mú? Ó dìgbà tí bá lọ gbé aago tí mo ṣẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ. Fún mi ní nǹkan tí mo máa mú.
O tún ti fẹ́ gbèsè lédè bí àbí? Ọ̀rọ̀ kò sí wèrè. Nkechi, wàá fún ìyá yín ní nǹkan tó mu.
Wọn yé ẹ wà nílé.
Rárá mà.
Ẹ ǹlẹ́ o.
Kí lẹ máa mú?
Ẹ fún mi ní Origin Big.
Okay.
You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lóńdó ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọge tí ká pẹ̀kẹ́ pẹ̀kẹ́, ẹni ẹ̀rí kẹ́ pẹ̀kẹ́ pẹ̀kẹ́. Súnmọ́ bí tí ká pẹ̀kẹ́ pẹ̀kẹ́, we can do it in the toilet. Ọmọge let's pẹ̀kẹ́ pẹ̀kẹ́, anywhere we can pẹ̀kẹ́ pẹ̀kẹ́. Come on, let's pẹ̀kẹ́ pẹ̀kẹ́, do it in the toilet. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lóńdó ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lóńdó ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Get up in your style and your dress go too fine. It's all about me and you tonight, night. Get I'm on yours tonight. Now you and me today. Mo ti máa lọ mọ mi ò lè ṣèké. Lákọ ni mo wà bí Spartacus. Ni mo wà bí pọ́npọ́n pọ́npọ́n. Okay, ṣèdí bí odó. Èmi gangan ni ọmọ rí odó ẹ̀. Give it to you, girl, no stop, no stop. Oh yeah, we can do it anywhere. Wọlé wá ká lọ ṣeré o. Let your body be on my body, girl. Bambi o. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọge jẹ́ ká pẹ̀kẹ́ pẹ̀kẹ́, ẹni ẹ̀rí kẹ́ pẹ̀kẹ́ pẹ̀kẹ́. Súnmọ́ bí jẹ́ ká pẹ̀kẹ́ pẹ̀kẹ́. We can do it in the toilet. Ọmọge let's pẹ̀kẹ́ pẹ̀kẹ́. Anywhere we can pẹ̀kẹ́ pẹ̀kẹ́. Come on, let's pẹ̀kẹ́ pẹ̀kẹ́. Do it in the toilet. Ṣe mẹ́mẹ́, ká lọ síbẹ̀ ká lọ ṣe bẹ̀bẹ̀. Let's go there. Inú grandma ló ti ń ṣẹlẹ̀. Ká lọ ṣe mẹ́mẹ́, ká lọ síbẹ̀ ká lọ ṣe bẹ̀bẹ̀. Let's go there. Inú grandma ló ti ń ṣẹlẹ̀. Ìbàdí ilẹ̀kẹ̀, kó má bọ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀ yéyà ìbèbè ilẹ̀kẹ̀, kó má ṣe bí ṣẹ̀ṣẹ̀. Now you and me today, mo ti máa lọ mọ mi ò lè ṣe. Lákọ ni mo wà bí Spartacus, ni mo wà bí pọ́npọ́n pọ́npọ́n. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl.
Oya, jẹ́ ká pẹ̀kẹ́pẹ́kẹ́, mo fẹ́ dísàlẹ̀, má lọ́nà gẹ̀rẹ̀, sáré gun kẹ̀kẹ́. Òkè, jẹ́ ká ṣe ní convoy, bumper to fender, mi ò lè surrender. Any corner, you know I got the tactics, gbé jẹ́, àbọ̀ ń bẹ̀rù magic stick ni. Màá ṣe ní slow slow, bí àwọn bọ́ọ̀sì tó ń wà ní go slow.
Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré wá o. You don't know what you're missing, girl. Ọmọ ẹlẹ́lẹ̀ wà bí wà lọ́ndọ̀ ìjì ẹ̀rẹ̀kẹ̀ ṣeré.
Mo pé bó ṣe jó yẹn, ẹsẹ̀ yẹn á ti máa ro ẹ́.
Rọra, rọra, rọra. Ah, baby, ó ìpọ̀. Ó ìpọ̀.
Máa wọ ẹsẹ̀ tó ń pa owó wálé.
Mo mà ti ka 80.
Èló ni owó yẹn jẹ́?
₦112,000.
Wow, 112 in just 30 minutes dance. Nígbà tó jó fún just 30 minutes tá a rí owó yìí, tó bá jó fún 1 hour àbí mọ́ nǹkan, èló la máa rí?
Mi ì dẹ̀ jó púpọ̀ o because èèyàn mọ̀ nǹkan téèyàn máa ṣe tó máa bí ẹnu. Mi ò fi gbogbo ara jó. Imagine kí n wá fi gbogbo ara jó. Ìwọ kan imagine kí n fi gbogbo ara jó. This is just for 30 minutes.
Come to think of it, ṣòro àwọn yahoo boys yẹn látọjọ́ tán ti ń wá bẹ̀ yẹn, mi ò rò pọ́n náwó fún dáńsà rí. Lẹ́yìn kan ra nǹkan tán máa jẹ, tán máa mú, kán dẹ̀ máa bá tiwọn lọ. Àwọn girls tí mò ń lò tẹ́lẹ̀ gan ò pariwo owó èrè. Àtọjọ́ tán dẹ̀ ti wá bẹ̀ yẹn gan, àwọn ọmọ yẹn gan wà mọ́.
Ìwọ ló mọ yìí mi. Ó mọ yìí mi ni. Tẹ́pọ̀ mọ yìí mi ni ó yẹ kó máa ṣe red carpet kí n máa kọjá lójoojúmọ́ ni ó mọ yìí mi.
Ẹ ìwọ náà kì í wùwà red carpet tẹ́lẹ̀. Wọ́n ètò ṣe lé ní ó ti deserve red carpet. Ó mọ̀ pé báyìí ń sọ̀rọ̀ lọ, nǹkan kan sọ sí mi lọ́kàn. An Englishman says, an optimist sees opportunity in difficulties, while a pessimist sees difficulties in opportunities. Nǹkan tí mo ń try láti sọ ni pé sórí opportunity ló dé lẹ́yìn, ó yẹ ká grab ẹ ni. Let's grab the bull by the horn. Bó ṣe wà yìí, tèmi bá ń disc, ìwọ dẹ̀ máa máa jó, a dẹ̀ máa máa make cool cash.
Orú ọ̀rọ̀ wèrè wo nìyẹn? Ó máa ń ní bẹ̀rẹ̀ dáadáa, beginning ẹ̀ máa ń dàbọ̀, tó bá máa parí ẹ̀ báyìí, ó máa bẹ̀rẹ̀ bí ó máa parí ẹ̀ bí wèrè. Mi like ẹ̀, stop ẹ̀, mi like ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe máa ní kí n máa jó?
Oníjó kọ́, entertainer ni, entertainer lásán ló máa jẹ́ náà.
Swobi, tóyìnbó bá fẹ́ bayé èèyàn jẹ́, tó bá fẹ́ pa pátápátá, wọ́n máa pè é four man. Ah, ah, dancer ni dancer jẹ́. Kí n máa jó níjó, kí èmi náà máa gbọ̀ndí, kí n máa ṣe bí àwọn ọmọ oníjó yẹn. Orú nonsense wo nìyẹn? Mi like.
Why do you máa ń ṣe báyìí? Let's reason together now. Kí ni yìí? Actually, yàtọ̀ síbi tí n bá ti gbowó big show nìkan la fi ń maintain, nìkan fi ń dà báyìí. Eléyìí a tún máa fi kún ní now.
O ò lẹ́gbọ̀n tó jù mí lọ àbí àbúrò tó kéré sí mi? Kó mú wọn sí club kẹjọ máa jó lóṣì.
Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀.
Ó yẹ kí n fọmú ẹ lórí ni.
Ah, wàá gbá bàtà mọ́ mi lẹ́nu.
Bẹ́ẹ̀.
Mi ní rò pé o pa owó. Máa gún ẹ bí, máa gún ẹ pa ni. Máa dẹ̀ gbé ẹ dé hospital, owó iná màá tún ná lé ẹ lórí. Jẹ́ kórí ẹ pé now.
Lẹ́nu wèrè sanwó tí ẹ wà romantic, ṣe bí romance ni. Bọ̀ ọ̀rọ̀ oníjó yẹn má bàa mi fi ṣeré mọ́ mi like ẹ̀. Òrùn nonsense wo nìyẹn? Ah, jó báwo?
Pessimist lọmọ ẹ. Pessimist ni. Ah, wá kò sí wàhálà.
Ẹhẹ́n ọ̀gá, àwọn ST and T ti reply mail wa. So in fact, wọ́n ní any meeting pẹ̀lú GMD wọn for Friday 1 p.m.
1 p.m., right?
Yeah.
Okay, I'm scheduled pẹ̀lú wọn. Then please send an internal memo to everyone that it's going to be an urgent meeting for 5 p.m. Ṣùgbọ́n now, and by the way, nice dress.
Thank you, sir.
You're welcome.
Ọ̀rẹ́ àfò bá fà.
Ìjọba àlejò ti clear léwu ẹ̀.
Ìgbà mélòó?
Ẹkùn. Jackie.
Mo pẹ́ àwà.
Ti Jackie ẹ̀fẹ́ mi yẹn.
Ọ̀rẹ́, màmá pè mí.
Màmá wo?
I mean your mom. Ṣòrí, wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. In a nutshell, wọ́n ní kí n bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwọ àti ìyàwó ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ gan?
Wà fún o má dààmú mi lóhùn jàre. Mi ò mọ̀ nǹkan tí wọ́n rí, wọ́n kàn dédé bẹ̀rẹ̀ sí ní fòòró ẹ̀mí ọmọ ọlọ́mọ ni. Bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀mí ìsúngbóná láì ṣe kó ṣe anything fún wọn. Wọ́n ní dandan kó kó jáde nílé mi. I mean, for what? Nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn, ṣé mọ̀ọ́mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ ni? Àbí òun ló ṣokùnfà ẹ̀ ni? Wọ́n láwọn lọ ibì kan, àwọn dé láti ibì kan, wọ́n lọ́mọ yẹn ló ní problem. Ṣé òun ló yọ oyún jẹ ni? Àbí òun ló pa àwọn ọmọ tó kù? Wọ́n náà fi kó lọ kó kúrò nílé o. Every time tó bá ti wá nílé báyìí, ẹ̀mí ọmọ yẹn máa ń wà lókè ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló le tó yẹn? Mommy was so insensitive. She became so inhuman that wọ́n ti recent trauma tó máa ń ṣe go through. Wọ́n ní kó kúrò nílé ní dandan. Ọmọ kú, ìkan kú, oyún bàjẹ́ lára ẹ̀. Ẹ tí ẹ pẹ́ pity ọmọ yẹn ṣe abiyamọ làwọn náà náà. Débi kan ní kó ṣà lọ nìyẹn dandan ni kíní kan ṣe kíní kan like why? Anyway, èmi ti bá ìsun sọ̀rọ̀ tó wù dà. Mímí kan lè mí, kò sí nǹkan tó máa lè kúrò nílé yẹn. Ó jókòó yẹn mo ní tí wọ́n lọ́sàn yẹn wọ́n sọ tèmi. You understand? Ṣùgbọ́n bá òkú ìṣe òótọ́ náà. Ẹni tó ti kú nìkan ní ti ẹ gbé. Ká máa dúpẹ́ pé omi ló dànù kèrègbè ò fọ́. And then ó ti ẹ̀dá tí mummy fẹjọ́ sùn ẹ̀ because my next reaction is going to shock everybody. I will so react because I've been responding ever since and mommy ò fẹ́ stop. Why tó jẹ́ pé every time tọ́mọ bá ti kó kí mommy ń bọ̀ níbẹ̀ mi ẹ̀ máa kó sókè ni tó bá gbọ́ pé lẹ́kùn dúró láti mommy ló wọlé ni. Pẹ̀lú nǹkan tó máa ń ṣe làkọjá, ó fẹ́ kó high blood pressure ni, ó fẹ́ pa sí mi lọ́rùn ni. I've told her, why máa fojú sunkún èmi gan fúnra mi? I have to tell you the fact.
Ọ̀rẹ́, just calm down. Take it easy. Sórí ó ti yé mi, gbogbo ẹ̀ ti yé mi báyìí. But sórí ìmọ̀ràn mi sí ẹni wípé
Take it easy. Má bá mọ́ mi lérí o. Má bá wọn lérí at all. Jẹ́ ká fi pẹ̀lẹ́ pa àmúkúrú pẹ̀lẹ́. Torí tí o bá sí nǹkan kan, ajá òkun déédéé gbó o. Jẹ́ ká fi sùúrù sí i. Má yẹ ká ti ara mọ́ mi ṣe Ọlọ́run. Ṣorí gbogbo ọ̀nà tàdé máa gbà lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run á kọ́ wa.
It's fine. I think máa forward our files kan sí table ẹ̀ kó bá mi attend sí. You need to get busier.
Indirectly ó sọ fún mi pé mi ò níṣẹ́ kọ́ nìyẹn.
No, mo kàn fi pé ẹ̀kọ́ ní nǹkan kan tó máa keep company ẹ̀ other than pé èèyàn lọ from office to office.
Máa help ẹ, máa help ẹ, ṣé ni ṣé mo lè ṣe help ẹ?
Wow, man, ó jọ mí lójú gan, man.
Oh, really? Ìjọ lójú bíi ti báwo?
Àzẹ̀ mo fọ́ fún ẹ̀mí mọ́ bó lè wá wá ṣá.
Òpin ní Ṣọlá. Good to be here.
Jókòó, jókòó, jókòó.
Oh, thank you.
Babe, personally, I'm amazed. Àpè ẹ́ ó dẹ̀ wá. Inú mi dùn gan. Ó impress me.
I appreciate pé I invited ó dẹ̀ wá. We are very honored. You understand them. But ká tẹ̀ tó sọ anything, what should we offer you?
Yeah, I've been expecting you to break that jinx. Man, maybe because your name is Smart. You're actually smart. Yeah, thank you.
Ó ga ọgàn. Jinx wèrè wo ni wèrè ara ẹ̀ bírèkì?
Má sọ bẹ́ẹ̀, sórí ó kàn bẹ́ẹ̀ ni èmi gangan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
I want water.
Ẹ omi of all things nínú ilé yìí. You see, kò sí irú wine tó fẹ́ tó rí o. Sórí French wine wà nínú ilé yìí, Italiano, Spanish, any kind of wine ó máa rí inú ilé, ó ṣe máa jó mi ló máa béèrè lọ́wọ́ wa.
Yeah, mo mọ̀ pé máa ní different wines, but kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá. Yeah, omi dẹ̀ dá fara.
Ìyẹn deep o. Ó deep, very deep.
Okay, ẹ calm down, má bá get mi, ẹ má worry.
Ọmọ jẹ́ kó jẹ́ special one ṣá.
But Tómi, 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 nínú nǹkan tó wà ní ayé yìí, omi ló tún béèrè. Ah, tí a ní Ace of Spade, Dom Perignon, Hennessy, omi ló wá béèrè fún. But don't worry, we'll get you water. Ah, but nǹkan tó máa ń dùn ní ló pọ̀ lọ́rọ̀ ẹni, you understand? I like you. I don't know if you can like me in return.
Shh. Yeah, I'm a married woman. Ẹ gbàgbé gbogbo package ọmọ méjì ti jábọ́.
Gbòs.
And I'm happily married. Yeah.
Seriously?
Mm-hmm. For real.
Mo fọ́.
Olóyè burúkú lọ́kọ ẹ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, ó bá sọ pé bí a ṣe èrè wo ló ta sírú wọ̀ yìí.
DJ Dmix lọkọ mi, ẹni tẹ́ mọ̀ ni.
Ẹ́ Dmix ọmọ mi, ọmọ tèmi ni. Àwa máa ń ṣayé fún fa. Wo smart bàbá tó wé láti Thursday, Friday, Saturday, Sunday, ẹni tó ń bọ̀ ni èmi ò ń like láti fún ọ̀bọ yẹn lówó, ó mọ̀ pé mi ò kí fẹ́ fún lówó, àṣẹ tó ń ta sí ẹ nìyẹn, àà ó wẹ́ now. Na we dey take care of am now.
Babes, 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 babes. Love is blind, no? But I will make you see.
DJ Jimix tó ń fẹ́ yẹn is a broke ass guy. Kò ní ₦1 lọ́wọ́. Let me spend my money on you.
Yeah, it's okay. And I love him that way. And we are happy. And that's.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, má sọ pé broke ass guy. Bọ̀bọ́ yẹn kò lówó rárá ni. Kò ń ṣe pé broke, kò lówó ni.
No, I won't take that from you. Huh? Oh my God. Kúlé o.
Ibo ló ti ń bọ̀?
Wọ́n ṣe ń bi ni nìyẹn o. Tí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, kékeré á máa gorí ẹni. Ọ̀dọ̀ àwọn yahoo boys yẹn mo ti ń bọ̀.
Ta ni ìwọ dágbére fún pò ń lọ sọ́dọ̀ àwọn yahoo boys? Ta ló dágbére fúngbà tí wọ́n ń lọ tó sọ pé òun lọ sọ́dọ̀ àwọn yahoo boys? Mo ti mọ̀ pé wà lọ sọ́dọ̀ wọn, mo mọ̀. Ọjọ́ tí mo ti rí ẹ tó ń gba nọ́mbà tẹ́yìn méjèèjì yẹn exchange nọ́mbà fúnra yẹn, o kú mọ̀ pé mo rí ẹ lọ́jọ́ yẹn. Ìgbà yẹn mo ti mọ̀ pé wà lọ. Aṣẹ́wó, onínàbí, oníranù.
Ah, dáa ní sùúrù, àlàyé kí ló ṣẹlẹ̀ gangan?
Èmi ló sọ kí ló ṣẹlẹ̀ gangan fún? Èmi ni wọ́n sọ kí ló ṣẹlẹ̀ gangan fún? Sórí ẹ pé ṣá. O gbà tán ti flash ẹ lówó kékeré yẹn, mo ti mọ̀ kó máa jọ ẹ lójú, ó ti gbọ̀n ara ẹ ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ó ti sá lọ sọ́dọ̀ wọn. Àwọn ọmọ tó jẹ́ pé oògùn owó náà ń ṣe, tó ń pè yẹn yahoo plus, wọ́n máa lò ẹ́. Tó bá dẹ̀ padà lò ẹ́, wàá gbẹ kú ni àbí kó máa ṣèdín tó máa fi kú dànù.
Gbogbo yín sọ̀rọ̀, ó ti ń bínú àbí? Ó ń bínú bíi tálíkà, olówó tẹ́ḿpà ló máa ní, tálíkà ló máa láǹgà. Kí ló ṣẹlẹ̀? Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ fi wọ́n lẹ̀, jẹ́ kán lómi. Ẹ ṣó lè dá jẹ tán ni? Ẹ ṣó lè jẹ mí tán ni? Ṣó lè jẹ mí tán ni? Ó lè jẹ mí tán náà.
Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣo realize pé ọkọ tó san dáórì ilé ẹ lórí ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn? Bó ṣe wà yìí, èmi ni màá pa ẹ́ fúnra mi. Màá jẹ́ kí ọ̀rọ̀ ọjọ́ wedding yẹn kó ṣẹ̀ṣẹ̀ ṣẹ báyìí. Till death do us part. Death yẹn máa pa ẹ́.
Ìwọ ló máa dákú torí mi ò ready àti kú, àti pé ò lè pa mí. Ẹ tó bá tún wà pa mí gan, ìjọba máa pa ẹni tó bá pààyàn ni. Èmi ò dẹ̀ ní dúró kó pa mí, ṣo ti gbọ́? Torí mi tẹ fẹ́ stress ara mi, mi fẹ́ pariwo because mo lè jáde léra, mi dẹ̀ fẹ́ kí make up yìí bàjẹ́.
Èmi ló ń bá sọ̀rọ̀.
Ẹ Bẹ́ẹ̀ni.
Èmi ló ń bá sọ̀rọ̀. I will spank you.
Ọ wèrè bẹ̀rẹ̀ o.
I will spank
Ta ló mọ wèrè rí ẹ̀jẹ̀ tètè yá? Mo yá o.
Èmi máa pa ẹ́.
Ọ lè pa mí o.
Wait a minute. Ṣé ẹ ń rokúrò bàbá mi?
Tani wò?
Ìgbà wo ni má kú À ń pọ́n kúlé là sọ pé ọ̀fọ̀ ṣe.
Mo fẹ́ sọ wípé orí àwọ̀ Ọlọ́run. Èmi tí mo wọnú bu.
Tí bàbá ẹ̀ bá kú, èmi pẹ̀lú ẹ̀ ló máa kú.
Àtẹ̀rọ Àtẹ̀yàn. Gbogbo wọn pátá ló ń forí balẹ̀.
Look at me very, very
Ìwọ wá jókòó sọ wípé oore mi Ọlọ́run.
I am not such. Mi ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀.
Tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n júbà.
I don't do such.
Túndé.
Tí wọ́n sọ wípé Àjọkẹ́ ayé.
Túndé.
Àṣàkẹ́ ọ̀run.
Ṣé o mọ̀ yí pé ìwọ ló manage
Ó ti wọnú wa tí wọ́n sì forí balẹ̀ fún. Wọ́n wá jókòó síbẹ̀.
Investment daddy ẹ̀dẹ̀ ni mo wà.
Ó dìde náà.
O gbọ́dọ̀ kọ́ láti sísìn bó ṣe máa máa manage.
Ó fẹ́ júbà mi. Wàá fojú ẹ̀ rí bàbá.
Oh yeah, baby. Ìfẹ́ má jẹ́ ká jà mọ́. We're not meant to hurt each other, baby. Má jẹ́ ká jà mọ́. No more fighting, my love. Má jẹ́ ká wojú ara wa mọ́. 'Cause you're my moon and my sun. Ohun tíjà máa ń dá sílẹ̀. Nothing good comes out of it. Comes out of it, yeah.
Let's wait till our love life goes sour. Let's not make our story end here. Let's not wait till our love life goes under. Our wedding ring is a symbol of infinity.
Ìfẹ́.
Ìfẹ́, my love, I will always love you forevermore. Ohun t'Ọlọ́run bá ṣọ̀kan, nobody can separate